Wo bí kànga o. Owó lolúwa ẹ fi kọ́lé.
Ah, baba landlord.
Ah, arákùnrin láyé, àbí kí ló ti ẹ̀ kó orúkọ ẹ gan?
Ah, láyé náà ni.
Ok.
Mo ti check gbogbo àwọn yàrá yẹn, ó wà okay, ó wà okay.
Gbé àpèrè kó fàpèrè tí. Ilé dáadáa ní ilé yìí.
Ah, inú ẹ gbìyànjú.
Kò sẹ́ni tó wọnú ilé yìí tí ò ní láárí.
Ẹ gbìyànjú. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Ilé alárùbáríkà.
Ẹ gbìyànjú sílé, ẹ gbìyànjú.
Nígbà míì gan, mo tún máa ń lé àwọn èèyàn padà lẹ́nu ọ̀nà. A tó bẹ́ẹ̀ wá tó 20 tá a máa láwọn wálé torí wọ́n mọ̀ pé ilé dáadáa ni.
A jẹ́ pé mo ní luck nìyẹn o.
Ilé dáadáa ni.
Ah, mo ní luck nìyẹn o. Ẹ ṣé. So Mo ti wo gbogbo.
O ṣáà ti wo gbogbo àyíká. Ó dẹ̀ tẹ́ ọ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn.
Nígbà wo ni wàá wá kó wálé? Ìgbà wo ni wàá sanwó?
Mo ti transfer owó sí account ẹ fún mi yẹn. Mo ti transfer ẹ.
Mọ́ bínú, mo plug set mi sínú ilé ni. Ní tí bá ṣe tán yín lọ wò ó.
Ó ti dáńgbà yẹn. So èmi náà, ẹ jẹ́ n tètè máa lọ so that màá lè kẹ́rù wọlé lénìí.
Má ì tí ì lọ o.
Ṣé kò sí náà?
Ara òfin inú ilé yìí, mo gbàgbé àti sọ fún ọ lẹ́ẹ̀kan. Inú ilé yìí, yàtọ̀ sí pé o sanwó ná, yàtọ̀ sí pé o sanwó kólẹ̀kódọ̀tí, yàtọ̀ sí pé o sanwó ọlọ́dẹ, a máa ń sanwó maintenance kànga o. Ìyẹn ọ̀tọ̀. Wẹ̀yìn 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 wò, wẹ̀yìn wò. Ṣé orí ohun tí landlord ń mu?
Ẹ mo rí.
Lẹ́ẹ̀kan lọ́sẹ̀, dandan ni fún owó máa rà wá fún landlord.
Èmi àbáwọn tenant?
Gbogbo yín ni, kálukú ní ó máa rà. Ìyún ọ̀tọ̀. Eléyìí tó wá jẹ́ pampa bá díẹ̀ kó o tó máa lọ. Bó o bá ní girlfriend méjì, ẹyọ kan làyè wà fún láti máa wá ọ wá. Bó o bá fẹ́ kí kejì ó wá ọ wá, ó ní láti sanwó ẹ̀ ní o.
Màá tún sanwó.
Bó bá sì pé mẹ́ta, àjẹpọ̀ àwọn méjì, ẹyọ kan ló lóore ọ̀fẹ́ láti máa mú wálé. Jágan ní yàtẹ̀fẹ́, bó bá tẹ́ Ọlọ́run, máa kó bọ̀. Bí ò bá sì tẹ́ Ọlọ́run, ó dúró ọjọ́ tí n bá ti réyàn gbà sínú ilé òun kó wá gbowó ẹ̀. Ire o.
Ṣùgbọ́n ẹ ka gbogbo àwọn òfin mọ́ ara àwọn òfin tẹ́ ẹ sọ fún mi kí n tó sanwó.
Bó bá tẹ́ Ọlọ́run, bí ò sì tẹ́ Ọlọ́run, ìfagídí wọ́ wá, ìsìfagídí mú gbowó lọ́wọ́ rẹ. Ìwọ ló ṣe transfer fún ara ẹ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣalágbàro mi ò wá ṣoko bàbá ẹ̀. Ah, this is totally rubbish. Ẹ wò ó, mò ń lọ bàbá, màá lè tètè kẹ́rù wá.
Bá sanwó ilé, má gbà pé kò lè sọnù lálọ́dọ̀ ìsọnù. Má sọ mí lẹ́nu.
Ayé ìwò jẹ. Nínú ilé mi náà, pálapàla ìlú àpàlà. Obìnrin fẹ́ máa lé ọkùnrin, máa lé nínú ilé yìí náà náà léra wọn kiri nínú ilé yìí. Ta ló wà nínú ilé? Ẹ̀yin tẹ́nà ìyá bọ́sẹ̀, ta ló wà nínú ilé yìí ní nkọ́mà? Pálapàla ìlú àpàlà.
Bàbá, èwo ló dé tẹ́ tún pariwo? Ẹ má fura yín ní high blood pressure.
Bàbá ẹ̀ ló ń pariwo. Kí ló máa ń ṣe ẹ́ lọ tó mọ̀ tó mọ̀ bẹ́ẹ̀ bá ń pè ní landlord ni? Wo tí ẹ fìyẹn lẹ̀, kí ni pálapàla tẹ̀ ń dánwò
Èwo wọn lẹ̀ ṣe ń bí ṣe bí àyè yìí nìyẹn, kí lẹ̀ wá ṣe ń bí báyìí?
Láyé, sọ fún mi, bó ni mi ò lè dúró sínú ilé mi? Ibi tó bá ti wù mí, mo ti lè ṣe fàájì mi.
Ẹ̀yin lẹ́sí ẹ̀ mọ̀.
Ẹ báyìí tí lọ, kí ni pálapàla tẹ̀ ń dánwò nínú ilé yìí? Obìnrin fẹ́ máa lé ọkùnrin, máa lé nínú ilé yìí. Ẹ́?
Bàbá landlord.
Kí ni tẹ̀ ń dánwò nínú ilé? Tẹ́ ẹ fẹ́ balẹ̀ jẹ́wọ́ mi lórí ni?
Kí ni yín tún ti gùn yín ni? Landlord, mo ti sọ fún yín time without number. Ṣé rí nǹkan tẹ́ ẹ̀ ń mú yín? Kò dáa fún ẹ̀tì yín rárá. Ẹ kò bá yé kidney yín jẹ́, ẹ bá yára yín jẹ́ pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ mú yín. Ṣé kí n tó délé kọ́lẹ̀ ti kọ ogun náà, ti kọ ogun nǹkan tó ń kọ síbì? Ẹ ṣé ẹ mọ̀ pé obìnrin ló ń lo side yẹn, ọkùnrin ló ń lo side bíi? Obìnrin female, ọkùnrin male. Báwo ló ṣe wá jẹ́ obìnrin fẹ́ máa lé ọkùnrin máa lé? Ẹ́ àkókò bá yín sọ, ẹ̀yin lẹ mọ̀. Ẹ wò ó, èyí tó ń ṣe yín kọ́ ló ṣe.
Ṣé mi náà ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Àmọ́ ẹ dúró náà o, ṣé mo ti yó ni?
La vida, la vida es un carrusel.